Ìjàkọ Abẹ́òkúta 1 nílùú Ìjẹ̀mọ̀, òun ni gbogbo Sẹ̀lẹ̀ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ní Ogun State. Lẹ́yìn ibi ni wọ́n mú ìjọ lọ sí Ìjàyè, lẹ́yìn ibi ni wọ́n mú ìjọ lọ sí Ìbàrà. Bàbá Ògúntóyìnbó was somebody tí ó wà spiritually inclined.
Kò sí àwọn àìsàn ọ̀hún tí Ọlọ́run ò gbọ́wọ́ wọn ṣẹ̀, bóyá wárápá ni o, bóyá wèrè ni o.
Nígbà tí mi wà ní kékeré tí mo gbọ́njú mọ́ orí òkè yìí, igbó ni igbó orò táwọn ìlú wa ń ṣe ìrúbọ.
Bẹ́ẹ̀ ni, igbó orò ní igbó orò ìlú ni. So, nígbà yẹn táwa wà ní kékeré, tí wọ́n bá ti ń ṣe ìkórè ìbí, kò sí síjọ kankan ní Ogun State tó gbọ́dọ̀ ṣe ìkórè nígbà yẹn.
Ẹ káàbọ̀ sí Sẹ̀lẹ́ àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ògùn, Sẹ̀lẹ́ àkọ́kọ́ ní Abẹ́òkúta. Ẹsẹ̀ 126 ó lé ní 100, 126 steps ló máa gùn kó o tó débẹ̀. Bàbá Ògúntóyìnbó ni Ọlọ́run ọba lò láti gbébẹ̀ kalẹ̀. Àwọn òtítọ́ tó yẹ kó o mọ̀ nípa Sẹ̀lẹ́ àkọ́kọ́ in Ogun State tó jẹ́ number one Celestial. Níbo ni bàbá Ọ̀ṣọ́fà fẹsẹ̀ sí nígbà tán gorí ibẹ̀? Ọjọ́ tí bàbá Bàdà wá kí náà ṣe? Ẹ káàbọ̀ sí ìjọ náà ní Òkè Ìjàkọ ní ìlú Abẹ́òkúta. Ẹ máa bá wa ká lọ bí a ṣe ń gbọ́rọ̀ láti ẹnu àwọn ọmọ bàbá wa láti wo bí agbègbè náà ṣe rí. Kọ́láwọlé Àtàndá Adéjòjò Katsina tí ṣúgà lórúkọ mi. Súnkànmí Bàtàmídà òun ni kámẹ́rámán. Káyọ̀dé Ògúntóyìnbó ẹni lọ ló bọ̀ ló ṣàtọ́nà wa débí. Ẹ máa bá a ká lọ bí ẹ ṣe ń wo bí gbogbo nǹkan ṣe rí nínú ìjọ Celestial àkọ́kọ́ ní ìlú Abẹ́òkúta.
Hallelujah, hallelujah, hallelujah.
Ibi báyìí ló ń pè ní Ìjàkọ Celestial Church of Christ, Ìjàkọ Abẹ́òkúta 1.
Orúkọ tèmi ni Superior Evangelist Tùmínínú Ezekiel Ògúntóyìnbó, ọmọ bàbá wa Isaiah Mobọ́lọ́run Dúró Ògúntóyìnbó, tí Ọlọ́run lò wọ́n láti kọ́ ìjọ àkọ́kọ́, the first Celestial Church in Ogun State and perhaps in Abeokuta, widely known as Celestial Church of Christ Ìjàkọ ní ìlú Ìjẹ̀mọ̀ ní Abẹ́òkúta níbí.
Lákọ̀ọ́kọ́, wọ́n kọ́kọ́ lọ sí Ìlàhọ̀ ní ilé bàbá Ọdẹ́wọlé ní 1963. Bàbá Ọdẹ́wọlé yẹn, wọ́n jẹ́ baálé kan Ìlàwọ̀ tí ọmọ wọn obìnrin ní challenges àti sọ̀rọ̀, ṣùgbọ́n ní gbogbo time tí wọ́n ń lọ yẹn, Ọlọ́run ń jẹ́ kí ara ọmọ wọn obìnrin yẹn, ara ọmọ baálé kan Ìlàwọ̀ yẹn kó yá. So ní pásítọ̀ Bíléwù Ọ̀ṣọ́fà kúkú wò pé kí ó má kàn dàbí pé wọ́n fún wọn lẹ́ja jẹ, kán kúkú kọ́ wọn bí wọ́n ṣe ń pa ẹja. Lọ́ bá kúkú ní pé kí ìjọ kúkú bẹ̀rẹ̀ ní Ogun State. Wọ́n kọ́kọ́ wá ṣe ìkéde. Ìkéde náà wọ́n kọ́kọ́ ń ṣe ńgbà yẹn tó bá kọ́kọ́ fẹ́ mú ìjọ wá sí ìlú kan. So ìkéde tí wọ́n ṣe yẹn ní Abẹ́òkúta neighborhood crusade wọ́n máa ń pè. So wọ́n bẹ̀rẹ̀, wọ́n dẹ̀ rí àwọn èèyàn púpọ̀ ní àsìkò yẹn náà. Àwọn tí wọ́n join wọn, tí wọ́n darapọ̀ mọ́ ìkéde yẹn jẹ́ àwọn bàbá tèmi, bàbá Isaiah Mobọ́lọ́ndúró Ògúntóyìnbó, bàbá Mo Adékànbí, àwọn bàbá Òpùchà, bàbá Ṣóbọ̀wálé. Àwọn yẹn ti darapọ̀ mọ́ ìjọ láti Èkó. Ọlọ́run gba àkóso, wọ́n rí àwọn ọmọ ìjọ tí ó pọ̀. So bàbá Ọdẹ́wọlé fún wọn ní ilé, wọ́n fún wọn ní ibi tí wọ́n máa ti máa bẹ̀rẹ̀ ìsìn ní Ìlàwọ̀ ńbẹ̀ nílé bàbá Ọdẹ́wọlé. Nígbà tí ìjọ yẹn náà tún gbòòrò sí i, a rí i pé wọ́n tún wá sí ilé lọ́ọ̀yà Adéfolú ní Akéńbí. Lọ́ọ̀yà Adéfolú yẹn náà, wọ́n náà jẹ́ oore ọ̀fẹ́ ìjọ mímọ́ ní àsìkò yẹn.
So àwọn náà fún wọn ní ilé pé ó tún ti yàtọ̀ sílé bàbá Ọdẹ́wọlé. So bàbá Ọdẹ́wọlé yẹn náà fi kọ́kọ́ ṣe bàbá ìjọ ní Ogun State. So láti ilé Adéfolú ni wọ́n tún wá wò pé àwọn tún ti ń gbòòrò sí i, káwọn tún lọ sí, káwọn tún wá àyè, ni wọ́n fi wá sí Ìjàkọ̀ Ìjẹ̀mọ̀ níbí. Àwọn bàbá Ògúntóyìnbó ni wọ́n bá wọn wá ilẹ̀, torí ọmọ Ìjẹ̀mọ̀ ni bàbá Ògúntóyìnbó. In fact, ọmọ Òkúnkẹ́nu kẹrin ní Gbádébọ̀ side yẹn ni bàbá Ògúntóyìnbó yẹn. So àwọn ló bá wọn wá ilẹ̀ ní Ìjẹ̀mọ̀ ń bí nísàlẹ̀ kó tó di pé wọ́n gun orí òkè yìí wá.
Nígbà tí mi wà ní kékeré tí mo gbọ́njú mọ́ orí òkè yìí, Ìgbòrò ni, Igbó Orò, táwọn ìlú wa ń ṣe ìrúbọ, tó ń wá rúbọ ìlú lórí òkè náà.
Nítorí bàbá Ògúntóyìnbó jẹ́ ọmọ onílùú Òkúnkẹ́nu kẹrin, family Òkú lineage yẹn ni, ọmọ ọba ni wọ́n. Wọ́n fún wọn ní oore ọ̀fẹ́ nígbà tó sọ pé àwọn fẹ́ lo ibi, wọ́n fún wọn ní oore ọ̀fẹ́ láti gba ilẹ̀ yìí. So pé tọ́ bá ti lè lò ṣẹ̀dẹ̀ mọ̀ pé gbòòrò ibi ẹrù ni, ibi tí kò ń ṣe ibi tí ẹnìkan kan lè wọ̀. Ṣùgbọ́n torí pé agbára tí Ọlọ́run fún bàbá Ògúntóyìnbó nígbà yẹn àti brọ́dà wọn tó jẹ́ bàbá Adékànbí, Ọbaṣá Adékànbí là ń pè, àwọn méjèèjì jọ máa ń ṣiṣẹ́ pẹ̀lú ara wọn ni. So wọ́n jọ wá sí orí òkè yìí, wọ́n ní wọ́n fi tùràrí, wọ́n ṣe gbogbo àwọn tó dẹ̀ jẹ́ bí ẹ̀mí òkùnkùn, Ọlọ́run gbàkóso wọn kúrò. Òun ni wọ́n ṣe lè fi ìjọ lélẹ̀ níbí báyìí.
Ìjọ yìí ti wà láti 1963 ni Ọlọ́run ti gbé ìjọ yìí kalẹ̀. So bàbá wa yẹn náà la yà sí ibi báyìí, late Evangelist Isaiah Mobolorunduro Ògúntóyìnbó, yes, of blessed memory. So láti 1963 ló ti bẹ̀rẹ̀.
1966 ní wọ́n kọ́kọ́ ṣe ìkórè àkọ́kọ́ ní ṣọ́ọ̀ṣì Ìjàkọ̀ tó wà ní ìsàlẹ̀ yìí. So ẹ̀wà ní oúnjẹ tí wọ́n kọ́kọ́ sè fún ọdún ìkórè. Wọ́n dẹ̀ ròyìn pé ó ní ó dùn, ó lárinrin. Àwọn tó wà ńbẹ̀ lásìkò yẹn jẹ́ àwọn bàbá AA Adépégbà, àwọn bàbá Macaulay, àwọn bàbá Òkúcha, bàbá Adékànbí of blessed memories. Gbogbo wọn náà ti jẹ́ Ọlọ́run nípè bá àti bàbá Ògúntóyìnbó tá à ń sọ yìí. So wọ́n láti ibẹ̀ náà, ìjọ ń gbòòrò sí i.
So tí Ọlọ́run dẹ̀ ń gba ọwọ́ wọn káàkiri káàkiri ní àwọn ìjọ ní ìlú Ẹ̀gbá àti ní gbogbo environment wọn. Lótìtọ́, ìsàlẹ̀ ńbẹ̀ yẹn ni a ti kọ́kọ́ bẹ̀rẹ̀. So kó tó di pé ọwọ́ ìsàlẹ̀ yẹn ni first building yẹn tó wà, so lẹ́yìn àpáta yẹn.
Ìjọ Celestial àkọ́kọ́ ní ìlú Ògùn State. Nípa nǹkan tí mo tún lè sọ ni pé Ọlọ́run ràn ó fún àwọn èèyàn kan ní oore ọ̀fẹ́ tó pọ̀ gan. Bàbá Ògúntóyìnbó was somebody tí ó wà spiritually inclined. Èèyàn tó Ọlọ́run kàn déédéé ràn lọ́wọ́, ó fún wọn ní àwọn agbára kan.
Kò sí àwọn àìsàn ọ̀hún tí Ọlọ́run ò gbọ́wọ́ wọn ṣẹ̀, bóyá wárápá ni o, bóyá wèrè ni o.
Wọ́n jẹ́ ká mọ̀ pé kándù kan ṣoṣo ni bàbá Ògúntóyìnbó máa mú tí wọ́n máa máa fi káàkiri Abẹ́òkúta, tí wọ́n máa fi máa mú àwọn wèrè àti àwọn tó mọ̀ àti àwọn tí wọ́n mọ̀, tí wọ́n dẹ̀ máa máa ṣe ìwòsàn fún wọn ní ìjọ àkọ́kọ́ tó jẹ́ ìjọ Sẹ̀lẹ́ àkọ́kọ́ ní Abẹ́òkúta wà ní Ògùn State yìí, tí ara wọn dẹ̀ máa yá.
Hallelujah. Tẹ́ bá wo area bíi tí mo wà yìí, area yìí, nígbà tí Pàpọ̀ Ọ̀ṣọ́fà tí wọ́n gun orí òkè yìí wá, tí wọ́n kúrò ní ìsàlẹ̀ yẹn, ibi tí Pàpọ̀ Ọ̀ṣọ́fà dúró sí lélẹ̀. So bàbá tiwa, àwọn kúnlẹ̀ sí iwájú báyìí. So wọ́n gbàdúrà fún wọn pẹ̀lú àwọn òṣìṣẹ́ Olúwa tí wọ́n tún bá wọn ṣiṣẹ́ ní ìgbà yẹn. So gbogbo nǹkan yẹn ló padà jẹ́ kí ìjọ yìí kó jẹ́ ìjọ tó ní agbára, tó jẹ́ pé kò síbi tẹ́ dúró sí ní gbogbo bí irú àwọn ibi tí ẹ rí tí kò jẹ́ ibi tó jẹ́ pé aláìsàn wọ́n rí ìwòsàn ni, anywhere ní anybody tí ń wá. So ìgbà tí Pàpà Bàdà náà dẹ̀ máa wá ní 1986 tó fẹ́ wá ṣe first pastoral visit wá sí Ogun State, Ìjàkọ̀ yìí náà ni wọ́n wá. So bàbá wa sì wà láyé nígbà yẹn ní 1986. So òkè yìí ni wọ́n gùn, ibi tí wọ́n dúró sí nìyẹn pẹ̀lú daddy wa Isaiah Mobọ́lọ́rundúró Ògúntóyìnbó. So tí wọ́n ti gbàdúrà, so kó tó di pé àṣẹ tó wá move lọ, ta tó wá ṣàwáfín move lọ. So nígbà ayé wọn náà ni wọ́n ti ní èròǹgbà wípé kí wọ́n kọ́ ibi báyìí as kọ́ ṣe ní cathedral. Ibi bàbá Isaiah Mobọ́lọ́rundúró Ògúntóyìnbó náà ló ṣe ibi báyìí, lọ́lọ́run gbọ́wọ́ wọn gbé ibi báyìí kalẹ̀.
Tí wọ́n ti ṣe gbogbo structure ibi bẹ́ẹ̀ ṣe rí yẹn.
Gbogbo ibi tí a wà yìí, wọ́n jẹ́ kó yé wa pé àpáta ńlá tí kò tiẹ̀ ṣe é dúró ni bọ̀, ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ àti irú iṣẹ́ tí bàbá Ògúntóyìnbó ń ṣe ní àsìkò yẹn, wọ́n jẹ́ kó yé wa pé he was a granite merchant. Àwọn tó máa ń ta òkúta, àwọn tó máa ń fọ́ òkúta tí wọ́n máa tún ta yẹn. So wọ́n ní àǹfààní láti pe àwọn tí wọ́n máa ń fọ́ òkúta. Mo rántí pé nígbà táwa wà ní kékeré, wọ́n àwọn òkúta kan tẹ̀ ìṣẹ́ pé wọ́n máa ní pé wọ́n máa ti kéde pé kí àwọn èèyàn pa ilẹ̀kùn dé lásìkò yẹn, pé torí tó máa ń fọ́ òkúta yẹn, a máa gbọ́ pàpàpàpà lórí páànù. So òun ló fi jẹ́ kí a lè rí ààyè báwa náà ṣe dúró yìí, so tí wọ́n fi lè kọ́ church sí ibí.
Ilẹ̀ àánú leléyìí, ibi tí gbogbo ènìyàn ti ń gbàdúrà. A bá fẹ́ ṣe Easter, ibi tí gbogbo ẹsẹ̀ gbogbo wa máa ń pé sí leléyìí. Now, nígbà ayé bàbá wa yẹn, láti early 80s náà ni wọ́n ti ṣe òkè yìí. Ṣe rí step tẹ́ ń wò yìí? Orí òkè yìí là ń pè ní òkè Gbógunmì, tó jẹ́ pé kò ní sí bí ìṣòro yẹn náà lè tó téèyàn lè ní, bó tilẹ̀ ń kó mọ, Ọlọ́run máa ṣẹ́ gbogbo ogun yẹn pátápátá ni.
Nínú gbogbo ìtàn, a gbọ́ ara gbọ́ kankan pé bóyá ẹnìkan yíbọ́ àbẹ́ ẹnìkan jábọ́.
So gbogbo wọn bíi tí àwọn bàbá wa yẹn tó máa ń wá ní gbogbo orú àwọn bàbá wa Reverend A. Bada, gbogbo bí iná máa wá, bàbá wa Ọ̀ṣọ́fà, tó bá ti fẹ́ wá fẹ́ gbàdúrà lórí àpáta, ibi iná máa wá.
Ibi báyìí ni àwọn èyìnbó wá nígbà táwa wà ní kékeré láti Olúmọ. Olúmọ nìyẹn lọ́ọ̀kan. Láti Olúmọ yẹn náà ti wá sí ibí yìí, torí pé wọ́n sight ibí yìí láti òkè Olúmọ pé orí òkè wo ló tún ga tó tún rí báyìí. Nígbà tí wọ́n dẹ̀ wá, wọ́n dẹ̀ fún wa lọ́pọ̀lọpọ̀ ẹ̀bùn. Wọ́n tún fáwọn bàbá wa náà ní ẹ̀bùn púpọ̀.
In fact gan, tí a bá fẹ́ ṣe ìkórè, bàbá Ọ̀ṣọ́fà ti máa dé sí ọ̀dọ̀ daddy wa Aisha Mobọ́lọ́ndúró Ògúntóyìnbó. Láti Thursday náà ti máa wà ń bí. Ìgbà míì, ó lè jẹ́ ọjọ́ 7 náà máa lò pẹ̀lú wọn. So wọ́n jẹ́ nìkan tí bàbá Ògúntóyìnbó jẹ́ nìkan tí bàbá Ọ̀ṣọ́fà fẹ́ràn gan-an.
Nílùú Ẹ̀gbá nígbà yẹn, date tí Ìjàkọ́ bá ń ṣe ìkórè, kò sí church tó tún gbọ́dọ̀ ṣe ìkórè lẹ́yìn ẹ̀.
First Sunday in November wọ́n máa ń ṣe ìkórè Ìjàkọ̀ yìí, Ìjàkọ̀ Abẹ́òkúta 1. Daddy wa gangan, bàbá Ògúntóyìnbó, ló fi ọwọ́ kọ Abẹ́òkúta 1 sí ẹnu step yẹn.
Odò tó bá gbàgbé orísun, ó máa gbẹ ni. So ẹni tí ó bá dẹ̀ fẹ́ gbẹ, á máa tọ́ sípasẹ̀ àwọn bàbá yẹn tí wọ́n ti ṣe iṣẹ́ takuntakun. So àwọn legacies wọn náà, tí nǹkan tó ti ṣe, òun náà ni àwa ọmọ táwa náà ń tẹ̀lé. So ìjọ Ọlọ́run rèé, tí auditorium tí à ń lò tá a parí.
So Abẹ́òkúta 1 bí báyìí ni ìjọ kọ́kọ́ ti bẹ̀rẹ̀. Nígbà tí ààyè tí wọ́n á ń gbòòrò sí, tí èrò tí wọ́n á ń pọ̀, àwọn kan wà wọn ò lé àǹfààní torí step yẹn pọ̀ gan láti gun òkè. Ìyìnrere yẹn dẹ̀ ti ń tàn kálẹ̀. So màmá wa Ṣóbàndé, wọ́n ròyìn pé àwọn kankan ń ṣẹlẹ̀ ní school wọn tó jẹ́ pé wọ́n fi torí ẹ̀ wọ̀ ọ̀jọ́ ń gbà yẹn. Ọlọ́run dẹ̀ gbàkóso, àwọn ìṣòro yẹn lọ. So àwọn náà darapọ̀, inú wọn ń dùn. Wọ́n wò pa nígbà tí ayé nídìí ilẹ̀, àwọn náà ní ilẹ̀ kan ní Ìjàyè. So náà fi fún wọn ní plot kan ní Ìjàyè ni wọ́n fi lọ sí, àwọn kan fi lọ sí Ìjàyè náà fi jọ lélẹ̀ ní Ìjàyè 1974. Ibi báyìí ní ìjọ Ìjàkọ Abẹ́òkúta 1 ní ìjọ kọ́kọ́ ti bẹ̀rẹ̀ ní Abẹ́òkúta. Ilẹ̀ tí wọ́n fún wọn ní, tí màmá Ṣóbàndé fún wọn ní Ìjàyè yẹn, ó jẹ́ plot kan. Àwọn ìjọ, nígbà tí ìjọ wa ń gbòòrò, ni wọ́n ń ra àwọn ilẹ̀ tó kù sí i. Àwọn bàbá Ògúntóyìnbó náà, bí wọ́n ṣe mú jọ káàkiri, bí wọ́n ṣe mú jọ lọ sí Ìlaró, tí wọ́n ṣe mú jọ lọ sí Ìjẹ̀bú ní Mọ́lípa, Ìjagun, àwọn bàbá Ògúntóyìnbó náà lọ mú ìjọ lọ síbi, àti àwọn bàbá Ògúntóyìnbó àti bàbá Adékànbí àtàwọn àgbààgbà tí mo sọ yẹn. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe mú ìjọ lọ sí Ìjàyè nígbà yẹn, nígbà tí wọ́n fún wọn ní ilẹ̀. Bẹ́ẹ̀ náà láti bí ìbàyẹn náà ni àwọn bàbá Ọdẹ́wọlé, nínú àwọn àgbààgbà tí wọ́n wà ń bí ńgbà yẹn náà, ni wọ́n mú ìjọ lọ sí Ìbàrà. Àwọn bàbá Ògúntóyìnbó náà dẹ̀ ń tẹ̀lé wọn gẹ́gẹ́ bí aṣojú nígbà yẹn.
Tí ìjọ Ọlọ́run bá wà, definitely a máa ní àwọn ibi tí àwọn èèyàn lè máa dúró láti ṣe ààbò, ibi tí àwọn èèyàn lè máa fi ara sí lọ́kùnrin àti lóbìnrin, àti ibi tí àwọn olùṣọ́ àgùntàn lè máa gbé, bí tí àwọn èèyàn òun olóyìnbó máa ń pè ní mission house. Yes, mission house wa leléyìí. Ṣe mọ̀ pé kéèyàn tó gun steps.
Ibí yìí, òun ni ọ̀nà tí a máa ń gbà. Àpáta ni láti ṣọ́ọ̀ṣì tí a kọ́kọ́ ti bẹ̀rẹ̀ ní ìsàlẹ̀.
Ibẹ̀ ni ọ̀nà tá a máa ń gbà, orí àpáta ni. Kò ṣeé gbà mọ́ nísìnyí o, nítorí pé ó ti di igbó, àti pé nígbà tó ti bá wa ṣe, táwọn bàbá wa Ògúntóyìnbó ti ṣe step yẹn, step yẹn jẹ́ 126 steps, nígbà tí Tolúmọ jẹ́ 123.
Bá a dẹ̀ ṣe máa ń gùn, tá a máa fi ń kó block, tá a fi ń kó cement, tá a fi ń kó gbogbo ẹ̀ wá sí orí òkè yìí nìyẹn. So àwọn building yẹn nísìnyí, gbogbo ẹ̀ náà ni ó ti wó. So nínú ẹ̀ ni a ti ní oore ọ̀fẹ́ tí à ń ṣe lọ́wọ́ yìí wípé ká kọ́ another mission house. So gbogbo àwọn ilé náà tó dẹ̀ ti fẹ́ wó náà, ṣe mọ̀, k'Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ kí a fi gbé àwọn yẹn náà ró padà. So a dẹ̀ mọ̀ pé kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe. A ní kànga lọ́wọ́ ìsàlẹ̀ níbí tó yọ omi jáde. Yes, so a ní toilet náà. So oríṣiríṣi náà ni Ọlọ́run ti fún wa ní oore ọ̀fẹ́ láti ṣe sí, bó tilẹ̀ jẹ́ pé orí àpáta ni a wà tí a tẹ̀dó sí. Bíbélì dẹ̀ sọ pé ìlú tí a tẹ̀dó sórí àpáta, ó ní kò lè farasin. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìjọ Ọlọ́run náà ń tẹ̀síwájú.
A tún rí i pé pẹ̀lú àjọṣepọ̀ tó dán mọ́rán tó wà láàrin bàbá Ọ̀ṣọ́fà àti bàbá Ògúntóyìnbó ní ìgbà yẹn, bàbá Ògúntóyìnbó fún wọn ní ilẹ̀ ní Kétu nítorí ìfẹ́ tí wọ́n ní sí bàbá Ọ̀ṣọ́fà. A dẹ̀ tún rí i pé ìyàwó bàbá Ògúntóyìnbó, Màmá Sarah ni wọ́n máa ń pè é ní Ṣọ́lánkẹ́, ìyàwó bàbá Ògúntóyìnbó, ó jẹ́ ọ̀rẹ́ sí màmá Trinity, ìyẹn màmá Ṣọ́bàndé tí wọ́n dá iléèwé Trinity Ìjàyè sílẹ̀. Màmá yẹn náà fún wọn ní ilẹ̀ plot kan ní Kétu l'Ékòó nígbà yẹn nítorí àjọṣepọ̀ tó dánmọ́rán tó wà láàrin bàbá Ògúntóyìnbó àti bàbá Ọ̀ṣọ́fà. A dẹ̀ tún rí i pé nípasẹ̀ àjọṣepọ̀ yìí, torí bàbá Ọ̀ṣọ́fà ó like bàbá Ògúntóyìnbó gan, ó fẹ́ràn wọn gan. Ilé àkọ́kọ́ tí bàbá Ògúntóyìnbó kọ́kọ́ kọ́ ní Quarry Road ní Ìbàrà nígbà yẹn, Lúlì ni wọ́n máa ń pè. Tá bá sì dé ilé yẹn lénìí, ó yìí wà ní post office ní tá bá ti yà sí Quarry Road, ilé yẹn Lúlì lọ sọ nítorí ìfẹ́ tí wọ́n ní sí ìjọ mímọ́ lápapọ̀. Ìtàn jẹ́ kó yé wa pé ọ̀sẹ̀ 2 ni àwọn ẹbí bàbá Ọ̀ṣọ́fà tí wọ́n lò níbẹ̀ nígbà tó wá sí ilé Lúlì yẹn ní Quarry Road. Ìtàn tún jẹ́ kó yé wa pé orin àkọ́kọ́ tán máa kọ́kọ́ kọ ńbẹ̀, wọ́n ní wọ́n kọrin yẹn báyìí pé "Hallelujah ooo, ògo fún bàbá, ìlérí bàbá ṣẹ o, f'Ògúntóyìnbó." Nígbà yẹn wọ́n jẹ́ kó yé wa pé orin tí bàbá Ọ̀ṣọ́fà kọ́kọ́ kọ nínú ilé tuntun yẹn nìyẹn tó ń jẹ́ Lúlì, tó jẹ́ ilé bàbá Ògúntóyìnbó, nítorí àjọṣepọ̀ tó dán mọ́rán tó wà láàrin bàbá Ọ̀ṣọ́fà àti Ògúntóyìnbó. Bàbá Ọ̀ṣọ́fà jẹ́ ẹni tí ó nífẹ̀ẹ́ bàbá Ògúntóyìnbó púpọ̀ púpọ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan bíi kọ́nu-kọ́họ ni àwọn èèyàn fẹ́ dálẹ̀ nígbà yẹn, ṣùgbọ́n torí pé ìfẹ́ tó àjọṣepọ̀ tó dán mọ́rán wà láàrin wọn, bàbá Ọ̀ṣọ́fà ò gbà, ó fìfẹ́ wọn sí bàbá Ògúntóyìnbó. Òun náà sì sọ pé kí bàbá Ògúntóyìnbó máa jẹ́ olórí àti first shepherd ní ìjọ Sẹ̀lẹ̀, ní ìjọ Sẹ̀lẹ̀ àkọ́kọ́ ní Ogun State títí ikú bàbá Ògúntóyìnbó. Nígbà tí a tún rí mọ̀ pé nígbà tí bàbá Bàdà náà débẹ̀, tí wọ́n di pastor, tí wọ́n kọ́kọ́ fẹ́ ṣe bíi tour, bíi pastoral visit sí Ogun State, a rí mọ̀ pé wọ́n lọ sí ìjọ míì, ìjọ yìí tó jẹ́ ìjọ àkọ́kọ́ tó jẹ́ Ìjàkọ́ One ni wọ́n wá sí orí òkè. A tún rí mọ̀ pé nígbà yẹn gan, Concord paper ó gbé pé pastoral visit o sí ìjọ àkọ́kọ́ tó jẹ́ Sẹ̀lẹ̀ ní Ogun State, ó gbé pé bàbá Bàdà wá sí Ìjàkọ́ tó jẹ́ Abẹ́òkúta One.
Cathedral tí ẹ rí yìí, tí Ọlọ́run gba ọwọ́ wọn bàbá wa ṣe yìí, tí ó dẹ̀ dàbí wípé gbogbo ẹ̀ ti padà wò tán pátápátá yìí, àwọn pàpọ̀ Ọ̀ṣọ́fà, àwọn bàbá wa Bàdà, àwọn bàbá wa Jálẹ̀kòkò, wọ́n máa ń wá síbí yìí wá bá wa ṣe ìkórè, àjọ̀dún ìkórè. Nígbà tó dẹ̀ ti di pé irú àwọn bàbá wa yẹn wọ́n ti pẹ̀yìn dà, a ò rí àwọn family bàbá wa Ọ̀ṣọ́fà, wọ́n wá sí ìkórè wa, wọn kì í wá sí ìkórè wa mọ́. Nígbà tá a dẹ̀ ti associate ara wa mọ́ wọn, ó yẹ kí àwọn náà kí wọ́n máa díjọ́ wá sí ọ̀dọ̀ wa. This is a mother parish nílùú Ẹ̀gbá, bó tilẹ̀ ń kó rí. So I expect wípé ó yẹ kí wọ́n máa yọjú sí wa. Bàbá Ọ̀ṣọ́fà máa lo ọ̀sẹ̀ kan, wọ́n máa lọ́jọ́ 4 pẹ̀lú bàbá wa Ògúntóyìnbó nígbà tó ń wà láyé. So Àwa náà ń fi àkókò yìí sọ fún àwọn ìdílé bàbá wa Ọ̀ṣọ́fà wípé a máa máa retí wọn ní àwọn àkókò ìkórè. Ó yẹ kó máa relate mọ́ wa, kó máa relate mọ́ ìjọ yìí. Gbogbo ìdàgbàsókè ẹ̀ náà, ó dẹ̀ ti jọ dọwọ́ gbogbo wa. Ìjọ mímọ́ ò gbọ́dọ̀ bàjẹ́, kò dẹ̀ ní bàjẹ́ lórí wa.
Ọlọ́run á dẹ̀lẹ̀ fún àwọn èèyàn rẹ̀.
God will heal the world. God will heal Celestial Church of Christ. Agbo kan, olùṣọ́ àgùntàn kan ni. Ní agbára Ọlọ́run, ìjọ náà pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run á di ọ̀kan láìpẹ́. Gbogbo ẹlẹ́yàmẹ̀yà á tán pátápátá, ìjà á parí, ìfẹ́ á wọlé, ìjọ mímọ́ Ọlọ́run á dẹ̀ túbọ̀ máa tẹ̀síwájú sí i.
Ẹ ṣé.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM1 39 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.